أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba. Ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ, ọba àná, ọba ìní, òun náà tún ní ọba ọ̀la, ọba tí ò ní kú láéláé, Ọlọ́run tí ò ní gbé ìjọba rẹ̀ lẹ̀ fún ẹnìkan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú. Prógrámù yìí ó sáré wáyé nísìnyí, mo dẹ̀ ní láti sáré ṣe é torí pé àtàná mo busy gan, mo busy gidigidi gan látàná, kò jẹ́ kí n ráyè ṣe àwọn program. Mo rí ọ̀pọ̀lọpọ̀ program táwọn èèyàn ń ṣe. Ìlú Ìlọrin la wà báyìí, alhamdulillah. Mo wà nílùú Ìlọrin báyìí, ìlú Álímì, ibẹ̀ la wà. Prince Dr. Sheikh Ahmed Ọlánrewájú Alfulani, mo ń bẹ nílùú Álímì, ìlú Ìlọrin. Ẹ bá mi share program yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olóríire èèyàn, ẹ̀yin alálùbáríkà ẹ̀dá, ẹ bá wa share program yìí dáadáa. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó máa fi wá sílẹ̀, kó máa dà wá láàmú, ọlá títóbi Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìlú Ìlọrin, àwa ń lu Ìlọrin báyìí o. Gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́jú olólùfẹ́ wa, à ń bẹ nílùú Álímì, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjáná. Ǹjẹ́ wọ́n nílùú àfáà Ìwó, ọmọ olódò ọba, ẹni sọ̀rọ̀ wà láì dáa kò ní kú, kò ní rùn. Àìbáwo ni Alhaji Sikiru Ayinde Barrister ṣe kọrin yẹn? Ọlọ́run awọlá bó ṣe tó nínú àánú ẹ̀, ojú òní tì wá, ojú òní tì wá, ara àánú Ọlọ́run ọba gbà, ọlá títóbi Ọlọ́run akọ́lá jùmọ̀tì ní a ṣe ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé àti láàyè. Àbí Ọlọ́run ọba, ọba alágbára, Mami Alhaja Baba Mali Mustapha, ìyá wa dúró jayé m Fọláṣadé, mórí miss call yín mà. Tí máa parí program, máa bá yín sọ̀rọ̀ inshallah ma. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, mi ò ní pẹ́ púpọ̀, mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí, mi ò ní pẹ́, kí n kàn sáré wá ṣe àlàyé náà ni. Mi ò ní pẹ́, mi ò ní pẹ́ púpọ̀ lórí program yìí. Mo kàn sáré fẹ́ play fídíò kan èyí tí mo rí tí ẹ bá mi tẹ love, like and share please, tí ìyá Òmìnira Oòduà tí wọ́n ṣe fídíò náà. Àwọn ni mo kàn ní kí n sáré wá ṣàlàyé tí ò yé wọn fún wọn, nǹkan tí ò yé wọn, mo fẹ́ sáré wá ṣàlàyé ẹ̀ fún wọn. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ yẹn kọ́ la máa dá lóhùn o. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ yẹn kọ́ la máa dá lóhùn o. Ṣùgbọ́n tó bá já sí wípé o jẹ́ mùsùlùmí òdodo, tó jẹ́ mùsùlùmí òdodo, wàá support wa lórí motion yìí, no voice. Ẹ gbọ́, wọ́n ní no voice. Ṣùgbọ́n tó bá já sí wípé ẹni tó ní no voice yẹn, ẹ check fóònù yín wò, fóònù yín ló máa kọ̀ sí ẹ o. Voice wà níbi kíní wà, ẹ̀yin ní kẹ́ check voice yín, ẹ check fóònù yín wò. Ah, mi ò lè gbé call ẹni yìí sí. Ah. Tẹ love, like and share. You can't hear me clearly. Ah. Ah, òun là ń monitor ń bí báyìí. Àwa ń gbọ́ dáadáa ń bí o.
Ẹ check fóònù ẹ, ẹ check location bíi tiẹ̀ wà tó. Alhamdulillahi rabbil alamin. Eléyìí tí a máa bára wa sọ lọ́sàn-án yìí, òun náà ni ọ̀rọ̀ alukur'an. Ọ̀rọ̀ alukur'an òun la fẹ́ bára wa sọ. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, ẹ má rò pé bóyá èyí táwọn èèyàn àwọn tí wọ́n pera wọn lóníṣẹ̀ṣe orí Facebook yẹn, ohun tí wọ́n ń sọ yẹn, bóyá yẹn àtòrí ẹ̀ káwa dákẹ́ láti máa sọ òdodo o. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ rí yẹn, oníṣẹ̀ṣe orí Facebook ni wọ́n o. Àwọn gan fúnra wọn ò mọ tó ń pè níṣẹ̀ṣe o. Àwọn gan fúnra wọn, tó bá ní kí wọ́n pè níṣẹ̀ṣe, wọn àmọ́ o. Ẹ má dá wọn lóhùn o. Ṣé ń gbọ́ mi? Gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, gbogbo ẹni tó wà lórí prógámù wa lọ́sàn-án yìí, ẹ má dá wọn lóhùn o. Wọ́n bí wọn bí pé bóyá pé àwọn kan dákẹ́, ẹ kàn máa parọ́ mọ́ Islam, á wà torí ẹ̀ á wà dákẹ́, kò sí ní tó jọ. Ẹ bá mi ṣíà prógrámù yìí dáadáa, ẹ dákun. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ máa fi wá sílẹ̀. No matter ọ̀rọ̀ tẹ́ ẹ bá wù ẹ sọ, no matter irọ́ tẹ́ ẹ bá wù ẹ pa, àkọ́kọ́ tí òye yẹn ẹjẹ́ àjò yé yín lénìí, ẹ tí pọ̀ tó o, ẹ lọ pọ̀ dáadáa wá o. Àwọn kan ń dáná sun alukur'an, kí wá ló kàn wá? Àwọn kan wọn láwọn ń dáná sun kur'ani, ìyẹn ṣe kàn wá? Kéèyàn 100, 1,000 yẹn lọ dáná sun alukur'ani, kò ṣe Islam ní nǹkan kan. Ẹ gbọ́ mi yé, èèyàn 1,000 yín ẹ lọ dáná sun alukur'an, kò ṣe Islam ní nǹkan kan. Àwọn tí wọ́n ń dáná sun kur'ani nìkan náà ń kó bára wọn, wọ́n dẹ̀ ń kó bára wọn, wọ́n ń kó bá ìdílé wọn. Ẹ àwọn à ń sun kur'ani o, ìdí ẹ̀ bàtà tí wọ́n ń sun kur'ani o, àwọn àfẹ́ ti Islam. Wallahi kò àfẹ́ ti Islam kankan, kò àfẹ́ ti wákàtí 5 wa táǹkì, kò àfẹ́ ti kí Ramadana dé ká má gbà á, kò fa kí a má yọ sàká. Ẹ dáná sun kur'ani sóní ká má lọ hajj. Ẹ ń dáná sun kur'ani sóní kí èèyàn má jẹ́ mùsùlùmí. Ẹ mọ iye tó wọnú Ìsìlámù lójoojúmọ́? Ṣé mọ iye ẹ̀dá tó ń change sí Ìsìlámù lójoojúmọ́? Nǹkan tí ò yé yín nù. Ẹ kàn fọwọ́ ara yín fa àdánwò ńlá fúnra ara yín. Wàhálà kò ṣe wá ní nǹkan kan o. Kéèyàn 10, òkè àwọn tó wá ń dáná sun Kùránì, tá ń dáná sun Kùránì yìí, láìjọ tẹ́ ti bọ́ sórí social media, tẹ́ ń gbádùn gan síbẹ̀, tẹ́ ń gbé gáàsì síbẹ̀, tẹ́ ń dáná sun, níbo lẹ ti wá gbọ́ pé Kùránì tán dáná sun ní Amẹ́ríkà o, Kùránì tí bọ̀bọ̀ kan dáná sun o, torí ẹ̀ wọn máa kí wákàtí márààrún mọ́ lé ní, wọ́n máa ti mọ́ṣáláṣí pa lé ní o? Ẹ̀ ń kàn tara yín ni, ẹ̀ ń tanra yín. Ẹ máa dáná sun, wàláì kò ṣe wá ní kankan. Kí ló kàn wá pẹ̀lú ẹ̀ ń dáná sun Kùránì, Kùránì, Kùránì? Lẹ́wọ́n á dáná sun, lẹ́wọ́n á ń torí ẹ̀ lẹ́wọ́n á ń gbé ẹ rí báyìí, wọ́n ti ń dáná sun Kùránì. A sọ fún yín, ẹ àti sọ fún yín kẹ́ má dáná sun Kùránì mọ́, ẹ kẹ́ má dáná sun kìnìkan mọ́, a sọ fún yín. So wá ẹjọ́, kí ló dà nínú Islam? Jọ, kí ni nǹkan tó dínkù nínú Islam? Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí jẹ́ wà lórí ètò yìí, Kùránì tá ń dáná sun lórí social media, so wà fẹ́ ti mọ́ṣáláṣí yín, so ní ẹ má kírun? Ẹ̀yin tẹ́ wà ń bí tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, Kùránì tẹ́ tá ń dáná sun, ẹ jọ̀ọ́, so wà fẹ́ tí? Ẹ jọ̀ọ́, bá mi share program yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ bá ń ṣíà program yìí dáadáa. Ojús, ẹ jọ, Kùránì tán dáná sun sówà fẹ́ẹ̀ tí kẹ́ mọ́ lọ sásàlátù yín. Ẹ wò ló ṣe ń pọ̀ lọ́dọ̀ yín dáadáa lójoojúmọ́. Ṣé Kùránì tán dáná sun wà fẹ́ẹ̀ tí kẹ́ mọ́ kírun? Ọ abẹ́ ń dara yín láàmú, abẹ́ ń tara yín. Kò afẹ́ẹ̀tì kankan ní Ìsìlámù. Ìsìlámù ò mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ kàn fi ignorance yàn lórí social media lásán ni. Kò sẹ́ni tó àbí mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, ìtí ò dín nǹkan kan kù. Wàláì, kò ṣe Ìsìlámù ní nǹkan kan. Mùsùlùmí tó rí ẹ bá pé, tó bá jẹ́ ọlọ́pọlọ pípé, á mọ̀ pé tí wọ́n ń ṣe yẹn. Mo wà lórí program jàre officer, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Ẹ jọ̀ọ́, ṣe ẹ lọ kí jímọ̀ lẹ́nìí? Ẹ wèrò ṣe pọ̀ ń jímọ̀ torí Ọlọ́run. Ẹ wèrò ṣe pọ̀ ń jímọ̀ alájà àṣìtú tẹ wà ń Ṣakí. Ẹ wèrò ṣe pọ̀ ń jímọ̀ yín. Ẹ̀yin tẹ wà lẹ́kọ̀ọ́, àwa tá wà ń lọrin, ẹ wèrò ṣe pọ̀ ń jímọ̀. Ẹ dákun, ǹjẹ́ ẹnìkan mọ̀ pé ẹnìkan dáná sun Islam? Ẹ̀yin ló ń ta lára. Bẹ́ẹ̀ bá ti rẹ́ nìkan tó bá ti kú ònú ṣẹ̀ṣẹ̀ báyìí, tó bá ti di Islam báyìí, ẹ wàá bẹ̀rẹ̀ wàhálà, àwa máa já yín jẹ. Alákatakítí ni wọ́n o, kíní kan ni wọ́n o. Kí ni pírọ́blẹ́mù yín? Ẹ kò ẹ make announcement, ẹ ní gbogbo àwọn èèyàn kọ́kọ́ Kùránì wọn jáde kan máa dáná sun Islam ń pọ̀ sí ni. Wàláhì, ẹ ló kà wá pẹ̀lú gbogbo tẹ́yìn ṣe yẹn. Ẹ máa ń ya fíìmù máa ní. Ọlọ́run ti sọnù alukur'an fún wa. Ọlọ́run láwa la sọ alukur'an, wa inna lahu lahafidhun. Bisimilahi rahman rahim. Wa inna lahu lahafizun. Àwọn Ọlọ́run ọba gẹ́gẹ́ látùmọ̀ dáàbòbò ha alukur'an. Kalamu kalamu kọ́dímùn, ọ̀rọ̀ Ọlọ́run títí ń bẹ́ẹ̀ tipẹ́. La yumallu sima'uhu, ìgbọ́ alukur'an kìí súnyàn. Tanaza an kawulin wàfíìlìn wà ní yatin. Kur'an mọ́, ó mọ́ tayọ ọ̀rọ̀ ẹnìkan. Tó bá sọ̀rọ̀ kalẹ̀, tó bá dọdún tí ń bọ̀, ọ̀rọ̀ rẹ lè má wúlò mọ́, kó expire. Tó bá sọ̀rọ̀ kalẹ̀, tó bá doṣù tí ń bọ̀, ọ̀rọ̀ rẹ lè má wúlò mọ́, kó expire. Ọ̀rọ̀ alukurani tá a ti ń gbọ́ láti yọ ọdún yìí, tó ti ń kà fún wa láti yọ ọdún yìí náà ni kurani tá à ń lò ń lọrin náà ń lò lẹ́pẹ̀, èyí tá ń lò lẹ́pẹ̀ náà ń lò níjẹ̀bú, èyí tá ń lò níjẹ̀bú náà ń lò lábẹ́òkúta, èyí tá ń lò lábẹ́òkúta náà ń lò níbàdàn, èyí tá ń lò níbàdàn náà ń lò lóṣogbo, èyí tá ń lò lóṣogbo náà ń lò lọ́yọ̀ọ́, èyí tá ń lò lọ́yọ̀ọ́ náà ń lò lẹ́kìtì. Kurani náà ń lò lóńdó, the same Quran náà ń lò ní Kano, the same Quran náà ń lò ní Kaduna, the same Quran náà ń lò ní Ghana. Allahu Akbar. The same Quran òun náà ń lò ní Togo, the same Quran òun náà ń lò ní Gambia, òun náà ń lò Morocco, òun náà ń lò ní South Africa, òun náà ń lò ní Iran, òun náà ń lò ní Iraq, òun náà ń lò ní Libya, òun náà ń lò ní Italy, òun náà la ilaha illallah. Qurani mani inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Alukurani, alukurani lẹ́wà gbé agbada síta, lẹ́wà lẹ́ ń dáná sun, ẹ̀ ń dáná sun ayé ara yín ni. Alukurani kẹlẹ́ ń dáná sun. Kurani mani ha, ìwé tí ò ní expire. Eégún tó ń gbé lé lágbájá kọ́ náà ń gbé lé ń bí. Òòṣà tó ń ṣe níjẹ̀bú Òde, wọ́n lè má ṣe ní Ìjẹ̀bú Mushin. Òòṣà tó ń ṣe níjẹ̀bú Mushin, wọ́n lè má ṣe ní Kòròdú. Èyí òòṣà tó ń gbé ní Kòròdú, wọ́n lè má gbé nílùú míì. Wá wo iye oríṣiríṣiríṣiríṣi òòṣà tẹ́ ní, Kùránì ẹyọ kan náà ni, jalla shanuhu. À ń sọ̀rọ̀ àlùkùránì, ẹ wá ń sọ kẹ́ ẹ dáná sun kùránì, ẹ dáná sun kùránì o, ẹ ń tara yín ni o. Ẹ jẹ́ agbọ́n tí ìyá yìí wí, káwá bá yín, ká bá yín, ká bá yín, ká bá yín fọ́ sí wẹ́wẹ́. Ẹ kú màkè kò síbẹ̀ ṣe lè bú èmi tó. Ẹ bú àlùfùlání, àlùfùlání àwa fún yín lè ṣe àwa dá yín lóhùn. Èmi ò ní bú yín, yín máa ṣàlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ni. Yín tẹ́ ẹ fẹ́ rí nù, ẹ sì rí. Èyí tẹ́ ẹ fẹ́ gbọ́ nù, ẹ gbọ́. Alhamdulillah, Kùránì àgbáyé là ń sọ lẹ́ máa ń Ẹ wá ń dáná sí, ẹ wá lẹ dáná sí Kùránì. Ọ̀ ìyá dà, mo rí fídíò ìyálẹ̀ kan. Ìyá àbí ìyá ti delete fídíò wọn ni. Ok.
Kéèyàn tó bá padà wò mí. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá ìkíjẹ kí ẹ̀yẹ.
Ṣé ẹ rí abẹ́ rí?
Lọ nílẹ̀ káàrọ̀ àjíire, mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ̀yin Muslim Ìlọrin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Wọ́n gbé ẹni tó ń dáná sun Quran, wọ́n wá gbé fọ́tò Barrister US Imam náà wá gbé sókè. Barrister US Imam, inú lọ́ọ̀yà wa mùsùlùmí, òní wọ́n wá gbé sókè. Ok, ẹ jẹ́ àgbọ̀n tí màmá ń wí.
Ìlọrin. Ṣe rí pé nǹkan tí mo sọ lọ́jọ́ àná ó ti ń ṣe ń sìn.
pé Kí lẹ sọ lọ́jọ́ àná tó ń ṣe o?
Àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, a ti sọ̀rọ̀ sọ, mo sọ fún yín pé bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ọ̀rọ̀ yìí sí, òun lọ̀rọ̀ náà ṣe máa máa bàjẹ́ sí.
Ọ̀rọ̀ wo?
Nǹkan tẹ̀ ń ṣe yìí, ó máa máa piss àwọn èèyàn off, wọ́n máa máa fi Islam lẹ̀.
Àwọn àwòrán Islam mọ̀ pé nìkan ẹ stop ẹdẹ, ẹ stop eré tẹ̀ ń ṣe, ó máa máa piss àwọn èèyàn off, àwọn èèyàn máa fi Islam lẹ̀ lápá abo ládùúgbò wo? Ah. Àwọn ẹ̀mọ aṣẹ́yìn náà gbọ́rọ̀ tẹ̀ ń sọ létí ẹ tẹ. Ok, torí pé Ta lọ́lọ́run ní case nísìn, torí pé Ta lọ́lọ́run ní case, àbí torí pé Ta lọ́lọ́run ní case lẹ́wọ́ sọ pé wọn náà pé àwọn èèyàn máa fi Islam lẹ̀. Quadri Abiodun, èmi ẹ ṣe pé àmọ́ bá sọ pé ò ní ṣoríire. Peace àwọn wo off. Ẹ tẹ́rí pé ẹ Ta lọ́lọ́run ní case pẹ̀lú àwọn èèyàn ṣe ní case ni, àmọ́ peace àwọn èèyàn off. Okay, for example, kí mùsùlùmí kan ní case nísìn pẹ̀lú Christian, àbó ní case pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, káwọn oníṣẹ̀ṣe wá hold, káwá hold mùsùlùmí yẹn, bóyá wọn ti perfect bail ẹ̀. Bàbá máa nígbà náà pé ẹ torí ẹ tẹ́ ẹ bá ti filẹ̀ o, àwọn fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀ o, àwọn máa fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀ o, ẹ̀yà filẹ̀ o. Tó ẹ pé lóòótọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe bí ẹ ṣe sọ́ńtò tọ́, wọn mọ tí wọ́n ń ṣe nù, wọn mọ tí wọ́n ń ṣe nìyẹn, wọn mọ tí wọ́n ń ṣe nìyẹn. Ẹ wúru dìdìrín kan tó wá bí ṣe tó lòun Kọ́dírí Abíọ́dún tó ní wàhálà mi pọ̀, irú Kọ́dírí Abíọ́dún dìdìrín yìí, ẹ̀yin náà wò, ṣé mùsùlùmí làwọn eléyìí? Wọn náà ń dáná sun Kùránì yìí, ọmọ àlè rẹ̀ dẹ̀ dákẹ́ síbẹ̀. Ó kàn ló ń jẹ́ mùsùlùmí ni. You are not a Muslim, kò jẹ́ Muslim by name lásán ni. Ó ní mùsùlùmí olóríire tí ó ṣe máa sọ̀pọ́ọ̀tì ẹlẹ́bọ lórí Islam lérí mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Ẹ bá ṣe ń wá bí láàmú blọọkì yín. Ó ní mùsùlùmí olóríire, mùsùlùmí olóríire tó mọ̀ra ẹ̀ lólóríire. Ẹ sọ mùsùlùmí olórí burúkú o, mùsùlùmí olóríire ni mò ń sọ o. Máa sọ̀pọ́ọ̀tì ẹlẹ́bọ lórí mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Nígbà ẹ̀fẹ́ gbọ́lẹ̀ tó ń gbọ́lẹ̀ nìyí yóò tún kàn yín lára, ẹ tún bẹ́ bọ́ta lọ́la, ẹ tún bẹ́ jáde lálẹ́ yìí, kí ẹ tún bẹ̀rẹ̀ sí ní bú mi. Ẹ èyí tó ṣẹlẹ̀ ni pé ẹ ǹdẹ́ ẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ ló wá ń ṣẹlẹ̀ yẹn, ó ń pìsì àwọn èèyàn off. Àwọn èèyàn wo, àwọn èèyàn wo ló, àwọn èèyàn wo ló ń pìsì off? Mo fẹ́ mọ̀ iye àwọn èèyàn tó ń pìsì off. Ṣé Islam pé Islam pé ẹnìkan kò nu òun? À ń bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ òdodo. Ah. Ẹ̀yin ọ̀tá ìsìn gbogbo yìí, ẹ̀yin ọ̀tá ìsìn, Rò pé gbogbo tẹ̀yìn sọ yẹn máa mú, ó máa mú fà wá ni. Oh. Wàláhì wàláhì, kò mú fún wa lọ ibi kankan, ibi kankan, ibi kankan. Àwọn ọmọ. Ẹ bá mi tẹ love, like and share, please. Ṣé Islam àgbà ẹnìkan fòun kalẹ̀ ni? Ẹ jọ̀ọ́, ṣé Islam àgbà ẹnìkan fòun kalẹ̀? Ẹ ń sọ̀rọ̀, ẹ ń sọ kí tààlà àwọn mùsùlùmí náà pọ̀ dídìrín. Continue jàre, sísá mi.
Àwọn èèyàn máa máa fi ẹ̀sìn yẹn lẹ̀.
Kò sẹ́ni tó fẹ́ fi Islam lẹ̀.
Wọ́n máa máa rí ẹ̀sìn yẹn bíi ẹ̀sìn tí ò tolerate.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Tó bá jẹ́ pé látìgbà tán ti mú Tani Olohun, eléyìí tẹ́ ń ṣe ẹ̀yẹ pé wà lókè kúrá for oye oṣù báyìí, àwọn irúnmọlẹ̀ ò tí ì yọ. Tó bá yẹ pé ti fílẹ̀, kẹ́ ti release ẹ̀, kò tẹ̀sẹ̀ tó máa tún rántí mọ́.
Sister, ṣe ni mistake tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń sọ fún yín náà nìyẹn. Ta ló ní ká má fi ta lọ́lọ́run lẹ̀? Ta ló ní ká má fi ta lọ́lọ́run lẹ̀? Tí ta lọ́lọ́run bá perfect bail, àwọn ìwé tó yẹ kó perfect, kí ló dé tí wọ́n ní filẹ̀? Tẹ́yìn bá gbọ́rọ̀ sáwa lẹ́nu níjọ́ kínní àná táwa ń pariwo, pàápàá jùlọ lórí ètò wa yìí, tá a máa ń wí pé ẹni wẹjú lẹ́rù bà, ẹni wẹjú lẹ́rù bà, tá à ń pariwo lórí ibi, tẹ́ ẹ bá gbọ́rọ̀ sí wa lẹ́nu, tẹ́ ẹ bá ti ṣe writing ní táìmù yẹn, ọ̀rọ̀ yẹn ò ní worst tó báyìí. Ẹ̀yin lẹ worst ẹ̀ fọmọ yẹn. Ẹ̀yin lẹ worst yẹ, ẹ̀yin lẹ worst ẹ̀ fọmọ yẹn o. Tó bá jásí pé lọ́jọ́ náà lọ́hùn-ún táwa ti ń pariwo, ẹ jẹ́ kọ́mọ yìí lọ ṣe tó tọ̀, ẹjọ́ bẹ̀bẹ̀. Ok, gbogbo alamọ́ntọ́ ló ṣẹlẹ̀ ní kóòtù níjọ́ wo ni táwọn lọ́ọ̀yà wa sọ̀rọ̀ wípé tòun ti bá a ṣe ń sọ yìí, tòun ti bá a ṣe ń sọ yìí náà, wọn àti jẹ́ letter of settlement ò tí ì tẹ àwọn lọ́wọ́. Ẹ máa wo àwọn alábòsí o, ìrẹ́ nìkan kan tó sọ̀rọ̀ ń pa ẹ̀ láàrin wọn o. Ẹ kàn ń pariwo ìyá rẹ ti bẹ̀bẹ̀ o, àwọn lágbájá ti bẹ̀bẹ̀ o. A ní letter of settlement ò tí ì tẹ àwọn lọ́ọ̀yà lọ́wọ́. Nígbà tí letter of settlement ò tí, ta ló wá sọ̀rọ̀ nú ẹnu gbogbo yín tó wá dìde tó wá sọ̀rọ̀? Ẹ wá o, a gbọ́ nǹkan kan báyìí o, ẹ̀yin lọ́ọ̀yà wa o, wọ́n ní letter of settlement ò tí ì tẹ àwọn lọ́ọ̀yà yìí lọ́wọ́ o, kí ló tún dá dúró láti on the 23rd of October tẹ tán ti raise ẹ̀ tó buhari lórí social media? On the 23rd of October tá a ti rí lẹ́tà lórí social media, di a bá a ṣe sọ̀rọ̀ yìí, lẹ́tà ò tí ì tẹ àwọn lọ́ọ̀yà lọ́wọ́ pé àwọn fẹ́ settle. Because I don't understand ẹ̀yin people yìí. Ẹ wá ń wá public sympathy káàkiri káwọn yẹn lè máa rí pé àwọn ti bẹ̀bẹ̀ o. Ẹ ṣe là tẹ̀lé lànà òfin, ẹ kọ letter of settlement kan settle out of the court, kọ́ ẹ send ẹ̀ sáwọn lọ́ọ̀yà, káwọn lọ́ọ̀yà yín jọ jókòó kan gbé lọ́wọ́jú adájọ́. Ẹ ṣe yẹ, ẹ ń jókòó sórí social media, ẹ ń wá tí ò sọnù káàkiri. Yọ Zainab, mú kí yẹn káàbọ̀ mà. Bọ̀tẹ́ kan bìlí pé àwa kan máa dákẹ́, táwa ródòdó àwa dákẹ́ àní sọ̀rọ̀. Ẹgbẹ̀rún èébú yín ò ṣèṣe àwa ní nǹkankan, ẹgbẹ̀rún ìbanilórúkọ yín jẹ́ ìpè wá lórúkọ tó wù yín ìpè ṣe àwa ní nǹkankan. Lópin ìgbà tí ẹ̀sìn Islam tó jẹ́ ẹ̀sìn táwa ń ṣe, tá a dẹ̀ dúró lé lórí, ẹ wá ń pariwo lórí kínní, ẹ fọmọ yìí lẹ̀ o, ẹ ṣe gbá, àní ẹ ṣe ń tó tọ́. Táyìn bá ṣe ń tó tọ́ ni àwọn ìjọ tán lọ gbé ẹjọ́ àlùkùránì dìde nísìn, wọ́n lè má gbé dìde.
Ẹ̀yin èèyàn, ẹjọ́ ìdákun, ẹ jẹ́ ká jọ dálàkà ìjọ tó yẹ pé jọ́dá wa ti ń pariwo, ẹ lọ ṣe ń tó tọ́, ẹ ṣe ń tó tọ́. Ǹjẹ́ àwọn ìjọ tó gbé, àwọn ìjọ tọ́nà gbé ẹjọ́ àlùkùránì dìde nísìn, ṣé ẹjọ́ ṣọ́ máa gbé dìde? Ẹ wá fi tó yẹ kẹ́ ẹ ṣe lẹ̀, àwa lẹ̀ wọ́n attack. Aláwọ̀ gali, àwa náà wọ́n attack. Alifulani o, sàkámọ o, alifufu o, sàkámàjẹ o, àwa lẹ̀ wọ́n attack. Èyí tó yẹ kẹ́ ẹ ṣe gangan gangan gangan, ẹ ṣe. Excuse me, ẹ̀ ń attack àwa ni à ń pariwo hey hey hey. Àwọn tó gbé ẹjọ́ Quran dìde ń sìn, wọ́n lè má gbẹ́jọ́ àlùkùrán dìde. Màá tún wá ṣe títí débi wípé Ganiu Fẹ́mi, mo kí yẹ káàbọ̀. Màá tún wá ṣe débi pé tí ò yẹ kí n tún sọ, màá tún sọ lórí program. Màá tún wá mọ̀mọ́ pé Mọ́lám Yusuf Adépọ̀jù wọlé, kẹ́ ẹ lè mọ pílàní tiwọn náà, kẹ́ ẹ lè mèrè tẹ́ ẹ sá pé òkè nǹkan báyìí wà ńlẹ̀, ẹ tètè ní kọ́ ọmọ yìí bẹ̀bẹ̀ kó jáde kó settle out of the court. Number one, ẹni tó fẹ́ kí Ta lọ́lọ́run jáde láyé, èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni. Gbogbo ohun tí ò yẹ ká sọ là á tún sọ fún yín lórí kíní yìí, àmọ́ agídí ọkàn àti agídí inú ló ń da yín láàmú. Abdullahi Dawood, agídí ọkàn, agídí inú ló ń da yín láàmú. Njọ́ tí Mọ́lá Yusuf Adépọ̀jù wá sọ pé ha, mother of all cases, tẹ́ ẹ bá tó bá rántí fídíò yẹn tí Mọ́lá Yusuf sọ pé mother of all cases ń bọ̀ lọ́nà, wallahi mò ń sunkún lórí prógámù njọ́ náà ni. Ẹni tó bá rántí fídíò yẹn. Mò ń sunkún. Lórí prógámù njọ́ náà ni pé ah, mother of all cases kẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ẹni tó bá wà lórí program lọ́jọ́ tí mò ń sọ yìí, àdẹ̀ ń sọ fún yín, ẹ̀dẹ̀ ń dara yín náà, welcome, ẹ̀dẹ̀ ń dara yín láàmú, àdẹ̀ ń sọ fún yín. Kùránì ẹ̀ dáná sí Kùránì o, ẹ̀yà àwọn èèyàn ń lù sí kìíní story ni o. Continue.
Ẹ jẹ́ kó tán lẹ̀, kẹ́ tún gbé case mi dé, ẹ tún gbé case mi dé, ẹ tún gbé case mi dé. Initially, ẹ ní defamation of character ni. Gbà tó wáyà, ẹ ní wọ́n tún gbẹ̀sùn Quran, àmì ẹ̀ ti bẹ̀bẹ̀, wọ́n kọ lẹ́tà sí Ògo Ìlọrin. Ẹ ṣẹ̀ṣẹ̀ tún lọ gbé case mi tuntun jáde kójó àlùkùránì.
Wọ́n kọ lẹ́tà sógo Ìlọrin, sógo, wọ́n kọ lẹ́tà sógo Ìlọrin. Ta ló gba lẹ́tà nínú Ògo Ìlọrin? Wọ́n kọ lẹ́tà tẹ́rí, wọ́n ní wọ́n nílẹ̀ ń sọ. Ta ló gba lẹ́tà? Ta lẹni tó gba lẹ́tà? Bàbá, mo wà lórí program, á pè yín padà. Bàbá àlùbáríkà, wàláì, máa pè yín padà sá. Ta lẹni tó gba lẹ́tà nínú Ògo Ìlọrin? Ta lẹni tó gba lẹ́tà? Ṣé báwọn lọ́ọ̀yà wa náà sọ síta yìí nísìn? Ẹni tó bá fún lẹ́tà ní Ògo Ìlọrin, kẹ́ni ẹ sọ jáde. Ṣé báwọn lọ́ọ̀yà náà sọ sí ni pé láti on the 23rd of October, àwọn ò rí lẹ́tà gbà lọ́wọ́ anybody. Gbogbo wa sì la fojú rí lẹ́tà lórí ayélujára. Gbogbo wa la fojú rí lẹ́tà lójú ayélujára. Ta ló wá gba lẹ́tà? Ta ni wọ́n fi rán? Báwọn míì bá dákẹ́ tọ́lá, àwọn ò sọ o. Tọ́lá wò nígbà kẹ́ parọ́ mọ́ Islam, ẹ̀ ń parọ́ mọ́ Islam nìyẹn.
Tó dẹ̀ ti apologize lórí social media.
Ta ló apologize lórí social media? Ta ló apologize? Ẹ wúrọ́. Ta ló apologize lórí social media? Ẹ jọ, ẹ̀yin èèyàn, ṣe rí fídíò Ta lọ lọ́hùn tó apologize lórí social media? Ẹni bá rí, èmi lè má rí o, ẹ lè send ẹ sí mi lórí WhatsApp o. Ta ló apologize lórí social media?
Ah. Ṣé wọ́n ta ló rí ibi tí ta lọ́lọ́run ti ṣé ta lọ́lọ́run tó ìwà ní àtìmọ́lé ló wa ta ló apologize lórí social media? Ọjọ́ wo, date wo, lẹ́tà tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́ tí lọ́ọ̀yà Olóbì post? Haji Lukman, you are welcome. Tí lẹ́tà tẹ́ post tẹ́ ẹ ní lọ́ọ̀yà Olóbì tó post ẹ̀ fún gbogbo ayé tá a rí, tọ́ni Ta lọ́lọ́run ló kọ́, tínú everybody ń dùn lọ́jọ́ náà, lẹ́tà yẹn níbo ló wà? Ǹjẹ́ wọ́n gbégbésẹ̀ lẹ́yìn ẹ̀ láti lọ bá wọn lọ́ọ̀yà wa pé àwọn fẹ́ settle out of the court? Ẹ bá mi tẹ love, like and share, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, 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 like and share. Ah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi tẹ love, like and share, please, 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 please. Ṣé kàràtúmọ̀ Ọlárẹ̀wájú, ẹ bá mi tẹ love, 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 like and share, please, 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 please. Dẹ̀ ń pa kò lè ṣe fídíò níbi tó wà. Ó dẹ̀ lọ́ọ̀yà Olóbì ló kọ lẹ́tà, òun dẹ̀ sáyìn ẹ̀, ó ní kó ń bẹ̀bẹ̀. Kí ló dé tó wọ́n wá ṣègbésẹ̀ láti gbà yẹn? Kí ló dé tí wọ́n ṣègbésẹ̀ láti gbà yẹn láti lọ yanjú ọ̀rọ̀ yìí? Kí ló dé tí wọ́n ṣègbésẹ̀ láti gbà yẹn láti lọ yanjú ọ̀rọ̀ yìí? Ta ni wọ́n fi lẹ́tà rán? Kí ló dé tí wọ́n ṣègbésẹ̀ láti gbà yẹn?
Quran yìí. So ẹ rí sìn, àwọn èèyàn ń gbà peace off, wọ́n ń sun Quran.
Àwọn wo?
Wọ́n ń kúrò ní Islam, wọ́n ń sun Quran nítorí.
Wọn à kó nu Islam. Ẹni tó dáná sun Quran yẹn kìí ṣe Islam. Ẹni tó dáná sun Quran yẹn, èèyàn lè mọ Quran kó máa kà á kó má jẹ́ Islam. Ẹni tó dáná sun Quran yẹn ṣe Islam. Ẹ má tọra yín. Ẹni tó dáná sun Quran yẹn, kó bọ́ síta kárójú ẹ̀. Kò wáyé tí ò gbójú ẹ̀ bọ́ta. Ok, broda pupa tóun dáná sun Quran, Lukman ló porúkọ rẹ̀, ó ṣàgbójú rẹ̀ bọ́ta, ó dẹ̀ náà sáré pé òun ṣe mùsùlùmí mọ́. Ó dẹ̀ bí àwọn alájà, àwọn alájẹ, àwọn alájì tó jẹ́ bàbá àti màmá ẹ̀. Ẹni tó wá dáná sun Quran tẹ wá ní OPCF kó gbójú ẹ̀ bọ́ta kárí.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe. So nísìn, ẹ̀yin fi ẹ̀ ń defend Islam, àbí?
Yes.
But ilé táwọn bàbá yín kọ́ ń sìn, ẹ̀ ń wò.
Ilé àwọn bàbá Ilé àwọn
Ṣe nìyẹn. bàbá yín ló gbé Islam wá.
Ilé àwọn bàbá yín wò náà ń wó? Ọlọ́run ló mú Islam wá. Ẹ̀sìn Islam yìí ṣẹ̀sìn pé bàbá kan ló mú wá. Ẹ̀sìn Islam yìí ṣẹ̀sìn pé bàbá kan ló mú wá. Ọlọ́run ló mú Islam wá. Káláyé tó dáyé, abáwọn kan láyé ni, àbáwọn kan láyé, àbáwọn kan láyé, àbáwọn kan láyé, àbáwọn kan láyé ni. Bàbá kan ò lè sọ fún wa pé òun ló mú Islam wá. Ọlọ́run ló mú Islam wá. Ọlọ́run ló ní ẹ̀sìn ẹ̀. Èèyàn lè jẹ́ sábàbí kó fi lọ́lẹ̀ nílùú kan. Ọlọ́run ló ní ẹ̀sìn ẹ̀. Ọlọ́run ló ní ẹ̀sìn ẹ̀. Àbá tó ń disturb mi yìí, dákun, wà lórí call.
Islam wá sí ìfẹ́ táwọn bàbá yín dẹ̀ ṣe ń gbà yẹn làwọn bàbá fi gba Islam. Tó wáyé pé ńgbà tán dé náà, tó wáyé pé wọ́n sọ di jàgídíjàgan báyìí, kán máa ní kán fi máa ní àwọn bàbá wa lára, àwọn bàbá wa bàbá máa gbà á.
Kí làwọn àwọn bàbá yín wo ló gba Islam? Àwọn bàbá yín wo? Àwọn bàbá yín wo? Ẹni bá fi Islam lọ́lẹ̀ fún yín, tó mú Islam wá fún yín, ó fẹ́ jẹ́ kẹ́ kó òun kò parun ní nàá. Islam táwọn bàbá yín wá gbà náà kọ́lẹ̀ yín wá, òun kọ́lẹ̀ yín wá ń kọ́yìn sílẹ̀ nìyí. Jẹ́ pé lóòótọ́ àwọn bàbá yín bá gba Islam, Islam kọ́lẹ̀ yín kọ́yìn sílẹ̀ nìyí. Torí Umar yìí máa ń sábà sọ pé ń dilé àwọn Islam, mùsùlùmí wà ń bẹ̀ dáadáa. Islam kọ́lẹ̀ yín wá kọ́yìn sílẹ̀ nìyí.
Ẹnìkan wá bọ́ síta wá lè ń dáná sun Kùránì o, ẹ wá ṣe kí ni kí ìyẹn wá ní kí wá ní títa wa pẹ̀lú yẹn.
Àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn lè ṣe níbì kan tó máa jẹ lọ, tẹ bá lọ try ẹ̀ níbòmíì, ẹ̀ ní jẹ́. North, gbà tó ń gbé Islam lọ conquer àwọn Haúsá, gbà tó yá, Islam dominate north, ó jẹ lọ́nbẹ̀. But ẹ bá fi north wé ilẹ̀ káàárọ̀ àjèrè, because ẹ rí pé ìṣẹ̀ṣe kò parẹ́ níbí. Dípò kí ìṣẹ̀ṣe parẹ́, ìṣẹ̀ṣe tún wá strong, ó ti strong gan ní outside the country ju ilẹ̀ wa gan. Tẹ́pẹ́ àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe ń sìn wọ́n ju population àwa indigenous person.
Wow, congratulations.
Tẹ́wọ́n àwọn president ìlú wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n jó lóríṣà.
Congratulations.
So tẹ bá fi pé nǹkan tẹ fẹ́ tán ṣe ní north tó ń jẹ lẹ́nu máa ṣe ní south west, ó máa turn against yín. Òun ló ń turn against yín sí.
Ìyá yìí máa fọ́ ni o.
Òun làwọn èèyàn ti ń sun Quran, táwọn èèyàn ń quit Islam.
Ìyá. Àwọn wo ni wọ́n ń quit Islam?
Àwọn tó ń sun Quran, tó ń quit Islam, kò sẹ́ni tó bá Ta ni Ọlọ́run sọ̀rọ̀ o.
Jọ, ìyá yìí, ní sùúrù.
Kò sí ẹyọ ẹnìkan.
Àwọn wo náà quit Islam? Àwọn wo náà quit Islam? Àwọn wo náà quit Islam? Eléyìí tó lòun sun Kùránì yìí nísìn, tó lòun dáná sun Kùránì yìí nísìn, ṣé Islam ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èyí pupa Lukmanu tó lòun náà dáná sun Kùránì lamẹ́ríkà àbí Canada yẹn, ṣé Islam ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹni tí ẹ ṣe Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn ń jókòó Islam, ó ti wá mí nípò tí wá di mùsùlùmí. Kìí ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Lukman tó dáná sun Kùránì yẹn kìí ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí náà ẹ àfẹ́ẹ̀rí tó lòun dáná sun Kùránì yìí, wọ́n yé ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyá lè jó lórúkọ mùsùlùmí, wọ́n pọ́n máa pè lórúkọ mùsùlùmí, wọ́n yé ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àní mùsùlùmí olóríire ò ní dáná sun Kùránì. Ẹ̀yin èèyàn mi tẹ́ wá ń bí, ǹjẹ́ mùsùlùmí lè dáná sun Kùránì? Ẹ jọ̀ọ́, mo nídìí ánsá yín. Ǹjẹ́ mùsùlùmí tó gbádùn dáadáa, mùsùlùmí gidi, só lè dáná sun Kùránì? I need your comment, please. Haji Lukman, ǹjẹ́ mùsùlùmí lè dáná sun Quran? Capital no. Mùsùlùmí ò lè dáná sun Quran ni. Àwọn eléyìí tó ń dáná sun Quran yìí ṣe mùsùlùmí. Ta lọ́lọ́run tó dáná sun Quran yìí ṣe mùsùlùmí? Ṣẹ́ni bí tẹ́yìn ti ń ṣe mistake nìyẹn o. Ta lọ́lọ́run tó dáná sun Kùránì kìí ṣe mùsùlùmí. Eléyìí náà tó wà ní London àbí Amẹ́ríkà yẹn kìí ṣe mùsùlùmí. Eléyìí náà tá a rí yìí náà kìí ṣe mùsùlùmí. Mùsùlùmí ò lè dáná sun Kùránì náà. Ah. Báwo ni mùsùlùmí ṣe máa dáná sun Kùránì? Ah. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah. Ẹ tó pera ẹ ní mùsùlùmí, àwa ní nísìnyí tó kú báyìí o, èmi mùsùlùmí rèé o, mo sì kí jímọ̀ tán ni o, mo fẹ́ dáná sun Kùránì o. Àlìjánu tọ̀ sí lórí nù. Mùsùlùmí ò lè dáná sun Kùránì o. Point of correction, point of correction, sister. Mùsùlùmí ò lè dáná sun Kùránì o. Àwọn tẹ́ẹ̀rí tó ń dáná sun Kùránì yẹn, wọ́n yé ṣe mùsùlùmí o, wọ́n yé ṣe mùsùlùmí o. Ẹ ti kẹran mérò nìyẹn o, ẹ ti ṣì wọ́n mú nìyẹn o. Àwọn tẹ́ẹ̀rí tó ń dáná sun Kùránì yẹn, wọ́n yé ṣe mùsùlùmí o. Mùsùlùmí kọ́ ni wọ́n o. Ẹ continue.
Àbàtàn ọ̀nà tó wà ní detention, kò séèyàn tó ní access sí. Ìwà àwọn bàbá Fálétí tán ní access sí, ṣèbá àwọn àtàwọn òkúta gidi gbogbo wọn jọ ya fọ́tò. Àwọn tó ní access sí Ta ni Ọlọ́run, àwọn náà bá bàbá òkúta gidi ya fọ́tò. Àwọn tó dẹ̀ ní access sí Ta ni Ọlọ́run àtàwọn tó ń jókòó rà wọn ò ríra wọn.
Ṣe gbọ́? Ṣe gbọ́? Ẹni tó gbádùn dáadáa tí ò dẹ̀ ya wèrè kò ní dáná sun Quran.
Ṣe gbọ́, wọ́n ní àfẹn tó bá wọ wèrè ní ó dáná sun Quran. Islam ń gbòòrò lójoojúmọ́ ni. Àwọn tó dáná sun Quran lè sara wa náà mọ́ra wa. Eléyìí Lukman tó lòun dáná sun Quran yẹn, tó lòun dáná sun Quran, tó ní mùsùlùmí lòun yẹn, ẹni ó ka sọ̀látù Ibrahimiyya fún wa. Even kó mú ìwé dání kó kà á. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, tá a bá fẹ́ kírun sókun lára, ìforíkanlẹ̀ mélòó ló wà ń bẹ̀? Gbọ́ mi yé, gbọ́ ìbéèrè tí mo béèrè yìí o. Tá a bá fẹ́ kírun sókun lára, ìforíkanlẹ̀ mélòó ló wà ń bẹ̀? Ẹ béèrè lọ́wọ́ àwọn tó dáná sun Kùránì o. Tá a bá fẹ́ kírun sókun Ìsìlámù lára, bóun náà ṣe ń kí, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ béèrè lọ́wọ́ wọn kí là ń pè ní alukunut. Ọbẹ̀ ẹ̀mọ́ tó ń pè ní ẹ̀mọ́ Islam ni à ń sọ̀rọ̀ Islam, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn kan, wọ́n mú Kùránì wọ́n dáná sun. Ṣé mùsùlùmí làwọn yẹn ni? Ah. Ẹ bá mi share program yìí jàre, ẹ dákun. Ẹ bá mi tẹ love, like and share. Ẹ fún mi ní, ẹ fún one star. Ẹ bá tẹ love, like and share. À ń sọ̀rọ̀ mùsùlùmí, ẹ ń sọ̀rọ̀ àwọn à ń sọ̀rọ̀ Islam, ẹ ń sọ̀rọ̀ àwọn ilé ìtàn dáná sun Kùránì. Kí ló kàn wá pẹ̀lú àwọn yẹn?
Wọn ò ní access síra wọn, but because wọ́n bínú pé kí ló dé, ṣèbí wọ́n ní kì í ṣe ìjà ẹ̀sìn, so they are getting upset.
pé
Wọ́n dẹ̀ sọ.
Wọ́n ń bínú sẹ́lẹ̀ dára wọn, wọ́n ń bínú sẹ́lẹ̀ dára wọn, wọ́n ń bínú sẹ́lẹ̀ dára wọn ni. Ẹ wá ń bínú, wọ́n ń bínú pé ta lọ́lọ́run wọn àfilẹ̀ àwọn alọ́ dáná sun Kùránì. Ẹ wọ́n máa bínú náà, ibo níṣẹ̀ṣe ni wọ́n. Wọ́n máa bínú náà nígbà tí wọ́n ṣe mùsùlùmí. Wọ́n ṣe ni má bínú. Wọ́n máa bínú náà. Wọ́n ṣe ni má bínú, wọ́n á bínú dáadáa, fine fine. Wọ́n á bínú fine fine.
Pé èyí lẹ kọ́sẹ̀, ẹ̀yin tẹ́ sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́sẹ̀. So dípò kí ẹ máa increase, ẹ̀ ń decrease.
Ládùúgbò wo? Ẹ̀yin lẹ́ ń decrease náà. Ṣé ká máa kà á fún yín? Ẹ lẹ́ ń decrease. Ìyá Ọ̀ṣun ó dára wa máa nǹkan lókè òsè ní Kwara tó lóun náà fẹ́ ṣe ọdún kínní kan, ó ti di mùsùlùmí. Èèyàn 12, èèyàn 12 náà wẹ̀ sí Islam. Èèyàn 12 náà wẹ̀ sí, 17, sorry, 17 náà àwọn oníṣẹ̀ṣe. À ń sọ̀rọ̀ Islam, ẹ̀ ń sọ̀rọ̀ kínní.
So kí lèmi ń jà láti sọ fún yín ni pé ẹ fi Ta ni Ọlọ́run lẹ̀, ẹ jẹ́ kó gun, ẹ jẹ́ kí gbogbo wa máa gbé lálàáfíà bá ṣe ń gbé nílẹ̀ káàárọ̀ àjíire.
Sister, kò sẹ́ni tó di Ta lọ́lọ́run mú. Àwọn lọ́ọ̀yà yìí ní kẹ́jí kọ́ perfect. Tó bá ní kọ́ perfect, tó bá ti perfect ẹ̀, ilé ẹjọ́ máa filẹ̀. Kò sẹ́ni tó di Ta lọ́lọ́run mú, kò sẹ́ni tó di mú. Níta ìfẹ́ gbọ́ là ń sòdodo fún yín yẹn. Ta ló di mú? Kò sẹ́ni tó di mú náà. Àwọn lọ́ọ̀yà yìí ní kọ́ perfect, tó bá yẹ kọ́ perfect, kò sẹ́ni tó di mú.
À ń jàjà ìsìn nílẹ̀ wa. Let's live in peace. Ẹ jẹ́ kí peace reign. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má sọ, àwọn family mi, mùsùlùmí ló pọ̀ jù.
Ọ ó lè jẹ́ bẹ́ẹ̀.
Èmi ò bá, mi ò ní family Muslim tó ń ṣe jàgídíjàgan.
Ọ.
Àwọn family mi ò kí ń discriminate.
My dear sister, mùsùlùmí yàtọ̀ sí mùsùlùmí. Kò sí mùsùlùmí tí ń ṣe jàgídíjàgan, kò sí mùsùlùmí tí ń ṣe jàgídíjàgan. Mùsùlùmí ń ṣàlàyé ní tí ò bá yé yín fún yín ni pé báyìí lọ́lọ́run wí, báyìí lànàbí wí. Ọmọ tó dẹ̀ gbé wàhálà wá, ìyẹn Ta lọ́lọ́run, wọ́n dẹ̀ mú wọn lọ reset brain ẹ̀. Gbogbo tẹ́ ń wí ni Ta lọ́lọ́run rán yín mọ́. Gbogbo tẹ́ ń sọ yìí, Ta lọ́lọ́run fúnra rẹ̀ kò rán yín mọ́. Ta lọ́lọ́run bá jáde léni léni yìí, kò ní ṣe ogun dáadáa tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní ṣe mọ́ náà. Báwo ni a ṣe wá padà sí di rádaràda tó ṣe tó mọ ibi tó gbéhùn dé tẹ́lẹ̀, àwọn tó lóun fẹ́ padà sí díẹ̀? Ah, láyé láyé. Ẹ continue.
Báyìí lọ, ó dìgbà kan.
Ẹ jọ̀ọ́.
Ẹ máa ẹ jọ gbogbo ibi tí mo bá fẹ́ kẹ́ ẹ gbọ́ rèé. Gbogbo ọmọ mùsùlùmí olóríire àgbáyé, ẹ wá bá mi gbọ́ voice ẹni tí ó lóun, voice ẹni tó pera rẹ̀ tó lóun dáná sun àlùkùránì yìí. Ẹ wá gbọ́ voice ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ voice ẹ̀ dáadáa.
Lọ́mọdé lágbà, another Kùránì ló fẹ́ wọnú náà báyìí o. Kùránì lélẹ́yìí o. Another Kùránì ló fẹ́ wọnú náà báyìí. Kùránì lélẹ́yìí. Àwọn ìwé àdúrà tó wà nù Kùránì náà tá a fi ń ṣàdúrà tẹ́lẹ̀ rí. So
Ìwé àdúrà tó ló wà ní àlùkùránì yẹn, ó kọ àlìjánu ni o, kìí ṣe ìwé àdúrà o.
Onímọ̀ àlùkùránì ni, kì í ṣe òtún kankan.
Ó yá ká.
Òtún kankan.
Onímọ̀ àlùkùránì, ó yá ká.
Látòrí kúlí ya mo ó bẹ̀rẹ̀ látòrí Suratul Ikhlas.
Sórí báyìí, ṣé mùsùlùmí ni ẹ? Súratul Ikhlas, ṣẹ́yìn gbọ́ Súratul Ikhlas rí? Olóhùn fẹ́ bẹ̀rẹ̀ sí ní dáná sùkọ́ láti Súratul Ikhlas. Alẹ́ yẹn ṣe mùsùlùmí. Súratul Ikhlas, Ikhlas, Súratu, òun fẹ́ bẹ̀rẹ̀ látòrí ìyẹn gẹ́gẹ́ lásán, ojú kọ́kọ́ já ẹ bọ́ láti jẹ́ kó yé gbogbo ayé pé you are not a Muslim. You are not a Muslim. Suratul Ikhlas, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Alukurani. Ìkíwáàsì kọ́, wésù ni. Suratul Ikhlas, kò sí tó ń jẹ́ Suratul Ikhlas inú Alukurani. Suratul Ikhlas, ah, sorry for you o. Ibi tó ti kọ́ fíìlì nu o.
Ó bẹ̀rẹ̀ látòrí kúlí wọ́n.
Gbàgbà sẹ́yìn. Padà sẹ́yìn, bàbá Iwas.
Let's live in peace.
Àti gbọ́.
Ẹ jọ̀ọ́, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, another Kùránì ló fẹ́ wọnú náà báyìí o.
Mr. Ikhlas.
Lélẹ́yìí o. Another Quran ló fẹ́ wọnú náà báyìí. Kùránì lélẹ́yìí. Àwọn ìwé àdúrà tó wà nù Kùránì náà tá a fi ń ṣàdúrà tẹ́lẹ̀ rí. So kẹ́ lè mọ̀ pé ẹ̀ ń tó ní Kùránì, ẹ̀ ń tí onímọ̀ àlùkùránì ni, kì í ṣe
Kọ́kọ́ dákẹ́ ẹnu ẹ mẹ́rin náà, Mr. Ikhlas. Kò sẹ́ni tí ó lè lọ kọ́ Quran. Àìmọye Kírísítẹ́nì, àìmọye pásítọ̀ ọmọ Quran, wọ́n mọ reading ẹ̀, wọ́n lè má mọ mí nìyẹn o. English Quran wà, Yorùbá Quran wà, Arabic Quran wà. Èèyàn lè lọ kọ́ Quran yẹn, ò jẹ́ tuntun. Báwo èèyàn wa náà lè wọ́n ṣe lọ ń kọ́ Bíbélì. Èèyàn lè lọ kọ́ Quran, èèyàn lè lọ kọ́ Quran yẹn, ò jẹ́ tuntun. Mr. Ikhlas, you are not a Muslim. Ẹlẹ́bọ ni ẹ́. Àrí arinjí ni tẹ́ ń ṣe fún wa yẹn, arinjí ni. Sóòjú rẹ ká mọ̀ bóyá Islam ni ẹ́. Sóòjú rẹ. Lukman tó dáná sun Kùránì jó ni mo ti mo sọ lé ní o. Lukman ò kí ń ṣe mùsùlùmí o. Ta lọ́lọ́run ò kí ń ṣe mùsùlùmí o. Ẹ mùsùlùmí làwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ò ṣe ìsìlámù mọ́. Wọ́n ti sọ fúnra wọn pé àwọn ò ṣe ìsìlámù mọ́ náà. Wọ́n yẹ ṣe mùsùlùmí nìyẹn náà. Ẹ ìyá mi mùsùlùmí ni, bàbá mi mùsùlùmí ni, kíní kan, àmì mi ò ṣe ìsìlámù mọ́. Ìyẹn sọ pé mi ò ṣe ìsìlámù mọ́, ó wá gbé kùránì, ó wá lọ dáná sun. Ó ti lóun yẹ ṣe mùsùlùmí. Ta lọ́lọ́hun láti ilẹ̀, ta lọ́lọ́hun ló ti fẹnu ara rẹ̀ sọ pé òun ò ṣe mùsùlùmí. Ifá orí mi rèé o, ẹ̀kíní kan orí mi rèé o, ló ń wí láti ilẹ̀. Mr. Ikhlas, oya continue.
Kankan kì í ṣe òtún kankan. Kùránì bẹ̀rẹ̀ látòrí kúlí ya mo ó bẹ̀rẹ̀ látòrí Suratul Ikhlas.
Torí kọ́ dẹ̀ ní ẹ gbẹ́nu ẹ lọ́jọ́ rí ọdẹ. Suratul Ikhlas òun bẹ Kùránì ẹjọ́. Ṣé Suratul Ikhlas wà nù Al-Kùránì number one? Ẹlẹ́ẹ̀kejì, Ṣé Kùránì bẹ́ẹ̀ látòrí Suratul Ikhlas rẹ tó dákọ̀? Kùránì family house yìí wo ló bẹ́ẹ̀ látòrí Suratul Ikhlas? Kùránì family rẹ wo ni Suratul Ikhlas? Kò bá dẹ̀ sójú rẹ ká rójú Mr. Ikhlas. Ọ̀dẹ̀.
Ọbẹ̀ ẹni tí onímọ̀ àlùkùránì ni, kì í sí òtún kankan, kì í ṣe òtún kankan. Kùránì bẹ̀rẹ̀ látòrí kúlí ya mo, ó bẹ̀rẹ̀ látòrí Suratul Ikhlas, Suratul Ikhlas, ó bẹ̀rẹ̀ látòrí.
Irú ẹ bá ẹ tẹ máa ń gé fídíò, ẹ dákẹ́, bá mi gé, ẹ bá mi gé Suratul Ikhlas o. Suratul Ikhlas, kẹwàá bá ń fi àwọn tẹ máa ń fi kú pé àwọn tó máa ń gé fídíò tó máa ń fi kiri pé irú ọmọ wo wà lélẹ́yìí báyìí o, irú ọmọ játijàti wo wà lélẹ́yìí báyìí o, irú ọmọ alágbàkó wo wà lélẹ́yìí báyìí o. Suratul Ikhlas, aláì o gbádùn rárá, Mr. Ikhlas, farabalẹ̀ ẹ̀rẹ̀ dákẹ́.
Kùránì lélẹ́yìí o, another Quran ló fẹ́ wọnú náà báyìí. Kùránì lélẹ́yìí, àwọn ìwé àdúrà tó wà nù Kùránì náà tá a fi ń ṣàdúrà tẹ́lẹ̀ rí. So kẹ́ lè mọ̀ pé ẹni tó ní Kùránì, ẹni tí onímọ̀ àlùkùránì ni, kì í sí òtún kankan, kì í ṣe òtún kankan. Kùránì bẹ̀rẹ̀ látòrí kúlí ya mo, ó bẹ̀rẹ̀ látòrí Suratul Ikhlas, Suratul Ikhlas, ó bẹ̀rẹ̀ látòrí kúlí huwa Allahu ahad.
Bẹ́ẹ̀ ló dákẹ́ jàre. Ṣé kúlù ṣe Suratul Ikhlas ti tẹ̀ ní kúlù Allahu ahad? Èmi rò kó kàn sọ pé ọ̀lẹ́lẹ̀ kí Oòduà ní ṣé Suratul Ikhlas ti ẹnu ó sick. Tó bá ń gbọ́ pé ó sick, wàláì ó sick gan. Já rójú ẹ, já rójú ẹ, Mr. Ikhlas, já rójú ẹ. Continue.
Yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Ẹ dàkẹ́, ẹ gbọ́ kúlù aláwọ̀ rẹ̀ tó ká, ẹ gbọ́ kúlù aláwọ̀ rẹ̀.
Kùránì lélẹ́yìí o, another Quran ló fẹ́ wọnú náà báyìí. Kùránì lélẹ́yìí, àwọn ìwé àdúrà tó wà nù Kùránì náà tá a fi ń ṣàdúrà tẹ́lẹ̀ rí.
Àwọn àwẹ̀ àlìjànú.
Kẹ́ lè mọ̀ pé ẹni tó ní Kùránì, ẹni tí onímọ̀ àlùkùránì ni, kì í sí òtún kankan, kì í ṣe òtún kankan.
Òtún gidi ni ẹ́.
Kùránì bẹ̀rẹ̀ látòrí kúlí ya mo, ó bẹ̀rẹ̀ látòrí.
Number one, ẹ kọ́kọ́ rí wípé bó ṣe kọ́kọ́ mí wọlé. Broda Ifábíyì, torí ẹ̀ ṣe mùsùlùmí, Ifábíyì, já rójú rẹ. Ifábíyì, já rójú rẹ, já rójú ẹ dáadáa, Mr. Ikiwas.
Suratul Ikhlas, Suratul Ikhlas, ó bẹ̀rẹ̀ látòrí kúlí huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Suratu Ikhlas, ẹ bá gbà wá o, ìyàwó aláwáyé, ẹ gbà mí o, èmi ò gbọ́ eléyìí rí o. Ẹ bá sọ fún màmá mi tó wà ń bẹ yẹn, Suratu Ikhlas, ah, Kùránì ìlú wo leléyìí o? Continue.
Falaki àti kúlẹ̀ àwùsù rọ́bì náà.
Hey.
Lẹ́yìn ìgbà yẹn, ó wá parí sóde Suratul Bakra.
Bakra.
Suratul Bakra.
Suratul Bakra.
Fatihat, ọkàn Suratul Bakra.
Bakra.
Alif Lam Mim. Dhalika.
Alifula kí alifulani wà lẹ́nu ẹ? Alifula mim. Ó sì sọ pé alifulani, alifula mim, ó sì dákọ̀ pé alifulani, alifulani ló bá dákọ̀. Bàbá wà dákọ̀ alifula mim, alifulani ló bá dákọ̀, ó bá kàn gbé alifulani wọlé sáré ẹni alifulani. Ó ti yé, wàá kàn fi alifulani wọlé sáré ẹni tó dákọ̀ alifula mim yẹn kọ́ ara o, alifulani. Wàá pé alifulani, àwọn yòókù ọ̀bẹ fi dókítà parí ẹni, dókítọ̀rù alifulani. Èṣù bíi.
Di Suratu Suratul Bakra.
Bakra.
Suratul Bakra.
Bakra.
Suratul Fatiha. Ọkàn Suratul Bakra. Alif Lam Mim.
Alifulani, alifulani ló bá dá kọ. So, torí kò sí jẹ́ Suratul Bakra. Bakra, kò sí jẹ́ Suratul Bakra inú Alukurani. Suratul Bakra, alifulani ló bá dá kọ, alifulani. Ẹ̀yin ẹ fẹ́ kú sẹ́lẹ̀ eléyìí tẹ́ wàá ṣe yìí ní wàá mú ẹ̀ kó inú Ìsìlámù. Ìsìlámù pọ̀ sí lójoojúmọ́ ni. Ẹ lọ wọ àwọn ọmọ kéékèèké tó ń pè wọlé sórí program wa. Ẹ lọ wo àwọn, ẹ wo ọmọ alálùbáríkà ó ń dà ń bọ̀, máa jẹ́ mo kọ́kọ́ máa pa lọ ná.
La rayba fihi hudan lil muttaqina alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfiqun.
Kó. Hey. Ah! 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 Alágbàkó lélẹ́yìí o. Ṣé Quran ló ń kà yìí? Alágbàkó ni ẹ o. Wallahi, àgbákò rẹ pọ̀ gan o. Suratul Bakri, àgbákò ẹ pọ̀ gan o. Ha, bàbá alágbàkó ni bọ̀bọ̀ yìí gan o. Suratul Bakri báwo inú Alukurani? Mo wà lórí program sa. Suratul Bakri báwo? Ah, oh my goodness. Gbẹnu dákẹ́ gbàtà, mo ti pè é sọ̀rọ̀. Gbẹnu ẹ dákẹ́, mi ò ti pè é sọ̀rọ̀. Gbẹnu ẹ dákẹ́, ta ló ti pè é sọ̀rọ̀? Mo ń sọ, mo ló dákẹ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Ah, ẹ fi mọ̀ pé eléyìí ṣe mùsùlùmí da eléyìí. Ẹ mọ̀ pé eléyìí ṣe mùsùlùmí, eléyìí ṣe mùsùlùmí. Jẹ́ ká wá reset brain yẹn tí wàá fi mọ̀ pé Alukurani ló dùn jù láyé. Já reset brain yẹn, já burst brain yẹn, jẹ́ kí n burst brain yẹn tí wàá fi mọ̀ pé Alukurani, ah, Alukurani dùn. Jẹ́ n burst brain yẹn fún ẹ. Kurani mà ní, Kurani mà ní. Láàyò má lò sí máa o. Kuran tí wàá máa gbọ́ tí ò dẹ̀ ní sú ẹ. Ha, Kuran, Alukuran, ilé tí Kuran bá wọ̀, ìbànújẹ́ kò nù ilé yẹn. Alukurani, la ilaha illallah. Ah, Kurani, jẹ́ n burst brain yẹn fún ẹ, jẹ́ n fi Kurani hàn ẹ́. O mọ tó ń pè Kurani, wàá mọ̀ ẹ́ lọ́sàn-án yìí. Ikwas, Mr. Ikwas, wo Kurani.
نعم العبد إنه أواب.
La ilaha illallah.
عليه بالعشي الصافنات.
Ha, ah, Kurani, Kurani, ah, la ilaha illallah.
إني أحببت حب الخير عن
Ah, ọmọ yóò ní àlùbáríkà. Kí n lọ mọrú dákẹ́ náà, ọmọ mi, kí n lọ mọrú ọmọ yìí lásán, kí n lọ mọrú ọmọ yìí, ọmọ yìí, kí n lọ mọrú ọmọ yìí lásán. Ọmọ yìí sóríire wọn àtàwọn ẹbí ẹ̀, màá gbé wọn débi tí wọn dérí láyé wọn. Ha, irú ọmọ yìí, kí n lọ mọ̀ lásán. Gbogbo olówó tí mo mọ̀ láyé ní ìgbowó lọ́wọ́ wọn, ń tọrọ bára lọ́wọ́ wọn fọmọdé yìí. Gbogbo olówó tí mo mọ̀ láyé, kí n lọ mọ́rú ọmọ yìí. Ya la ilaha illallah. Alukurani, alukurani, Suratul Bakri, wàá gbọ́ alukurani àwọn ẹgbẹ́ ọmọ inú rẹ̀.
وغواص وآخرين مقرنين في الأصفاد. هذا عطاؤنا فامنن وامسك بغير حساب. وإن
Ha, mo fẹ́ block wèrè kan ni o, fẹ́ block ọ̀dẹ̀ kan ni o. Olóhùn Kanji Adéwálé, olóríire a máa jẹ́ Kanji, Kanji dam.
عندنا لزلفى وحسن مآب. واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب.
La ilaha illallah.
اركض برجلك هذا مغتسل.
Ah, ọmọ yìí tún padà bá mi tún kà lẹ́ẹ̀kan sí i, bá ń tún kà lẹ́ẹ̀kan sí i. Ẹjọ́, ẹ wo Kùránì tọmọdé yìí ń kà. Ọlọ́run wọlé ayé àtọmọ náà ń kà. Gbogbo ọmọ wa ni wọ́n aṣoríire, tọkùnrin tóbìnrin wọn. Continue, ọmọ mi. Ha.
داود سليمان نعم العبد إنه أواب. إذ عرض عليه بالعشي الصافنات الجياد.
الشيطان بنصب وعذاب. اركض برجلك هذا مغتسل.
La ilaha illallah, Allah, Allah akbar. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ alukoran, ẹ gbọ́ alukoran. Ọmọ inú rẹ gbẹ́nu, ọmọ inú rẹ ní ka Kurani o. Suratu ẹ kéde ló pè, suratu Kowais àbí kéde ló pè jàre, suratu Ikhlas. Gbọ́, gbọ́ kìrá, gbọ́ alukurani tọmọdé yìí ń kà kurani. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Gbogbo àwọn tẹ́ rí tán sun kurani yẹn, wọ́n yé ṣe mùsùlùmí o. Gbogbo àwọn tó ń sun kurani, ẹ jọ̀ọ́, ọmọ tó ka kurani yìí, ọmọ ṣé ọmọ Nàìjíríà ń bí ni? Wọ́n tí mo ṣe ń wò bóyá bí àwọn Sudan àbí nǹkan kan ni. Kódà kó jẹ́ Nàìjíríà, tó bá jẹ́ Nàìjíríà, kódà kó jẹ́ lẹ̀ Haúsá, kó jẹ́ lẹ̀ Haúsá, ah, ó ti ṣoríire láyé ẹ̀. Ó ti pẹ̀lú gbogbo ntọ́lọ̀ ń fún mi lágbára, pẹ̀lú gbogbo ntọ́lọ̀ ń fún mi lágbára la máa ná lé lórí. Ah, Kúránì mà là ń sọ. Ẹ wá gé àdògán síta, ẹ wá gbé gáàsì síbẹ̀, ẹ wá ń dáná sun Kùránì, ẹ wá lẹ dáná sun Kùránì, ẹ wá ń sọ fún wa pé àwọn èèyàn kò nù Ìsìlámù. Àǹtí òmìnira Oòduà àbí òmìnira ṣẹṣẹ, ẹnìkan kò kó nù Ìsìlámù. Àwọn tó ń dáná sun Kùránì ẹ, wọ́n ń tàn yín ni, ara yín ni wọ́n o. Ara yín ni wọ́n o. Ara gbogbo àwọn tẹ́ rí tí wọ́n dáná sun Kùránì, ara yín ni wọ́n o. Wọ́n yẹ ṣe àyà má jẹ́ kán tàn yín o, pa wọn kàn tàn yín ni o. Tọ́ba yẹn kán fẹ́ gbowó lọ́wọ́ yín ni wọ́n ń tàn yín ni, ẹ má dá wọn lóhùn o. Ara kan náà ni, ìjọ kan náà lẹ́jọ́ wa o. Ìjọ kan náà lẹ́jọ́ wa o. Islam ò dínkù o. Islam ń lọ, Islam ń lọ sókè sí lójoojúmọ́ ni o. Tẹ́ bá dé Jímọ̀ Ìlọrin lé ní, ẹ lọ wèrò. Tẹ́ bá dé Jímọ̀ Ẹ̀pẹ́ lé ní, ẹ lọ wèrò. Tẹ́ bá dé Jímọ̀ Ìbàdàn lé ní, ẹ lọ wèrò. Ẹ lọ Jímọ̀ Òṣogbo, ẹ lọ wèrò. Ẹ lọ Jímọ̀ Sẹ́yìn, ẹ lọ wèrò. Ẹ lọ Jímọ̀ Èkìtì, ẹ lọ Jímọ̀ Oǹdó, ẹ lọ Jímọ̀ Ìjẹ̀bú, ẹ lọ wèrò. Ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ lọ wèrò. Ẹ lọ wo àwọn èèyàn, ẹ lọ wo ìmúra, ìmúra tí ó dùn rí máa yín, ẹ lọ wò ó. Kódà mẹkáníìkì pẹ̀lú aṣọ mẹkáníìkì ẹ̀ lọ́rùn, yóò fi gbogbo spanner kankan lẹ̀, yóò lọ kí Jímọ̀. Ah, fọknáísà pẹ̀lú aṣọ fọknáísà ẹ̀, á fi gbogbo ẹ̀ lẹ̀, á lọ kí Jímọ̀. Bricklayer á kú níbi iṣẹ́, á lọ kí Jímọ̀. Islam lẹ́wọ́n fi ń ṣeré báyẹn. À ń sọ̀rọ̀ Islam, ẹ̀ ń sọ̀rọ̀ Suratul Ikhlas. Kílẹ̀ ká gbẹ̀lẹ̀ Suratul Ikhlas? Islam là ń sọ. Ẹ wò, ẹ má jẹ́ ká tàn yín o, ẹ má jẹ́ ká tàn yín o. Ẹnìkankan ò kú ònú Islam o. Ṣẹ́ẹ̀dẹ̀rí eléyìí tí wọ́n sọ pé, eléyìí tí wọ́n sọ pé ẹ àwọn dáná sun Kùránì ẹ o, wọ́n yẹ ṣe mùsùlùmí o, wọ́n yẹ ṣe mùsùlùmí o. Mùsùlùmí olóríire, mùsùlùmí alálùbáríkà ò ní dáná sun Kùránì o. Wọ́n yẹ ṣe mùsùlùmí o. Tá a kàn ní ká wá ṣàlàyé fún yín nìyẹn. Báyìí bá wà á ṣe prógámù lálẹ́ yìí. Wọ́n yẹ ṣe mùsùlùmí o. Kọ́lọ́n lọ́jọ́ ẹni kó ṣàánú wa, kó dúró tì wá. Ìsìláàmù abẹ́lọ kíásírì, Ìsìláàmù ò ní tẹ́. Àwa tá à ń ṣe a ní rẹ̀yìn láéláé. Ẹ àwa abẹ́ nínú àánú ẹ̀, ìkankan tí ó mú wa tá a tún sọ pé a ṣe Ìsìláàmù mọ́, kọ́lọ́njọ́ kọ́lọ́n má jò ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run ti ṣe wá lẹ́lẹ́sìn, má padà ṣe wá lẹ́lẹ́sìn. Àdánwò tí ó bá wa tèmi àti ẹ tá a mọ̀ lọ forí balẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run má jò ṣẹlẹ̀ sí wa o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àlùbáríkà jẹ́ ti gbogbo yín o, ẹ̀yin tẹ́ jọyìn wa o. Oríire, ìdùnnú, àlùbáríkà á jẹ́ ti gbogbo yín o, á jẹ́ tèmi náà o. Assalamu alaikum.